Àṣemọ́ o, àwa òṣòwò tí ò pé wa mọ́ láyé. Ìran Yorùbá ò mẹ́rírí, kí ló wá dé tá a fi wá fẹ́ mọ́ wà lẹ́yìn? Ṣé dandan ni? Èwo ni ìbágbé òṣì, ìbágbé wàhálà, ìbágbé ìsọnù, ìbágbé tí Fúlàní ń wọlé tí wọ́n ń pa wá nípa àsọnù? Kí ló dé? Ẹ kúkú jẹ́ kó ní kálukú ó máa lọ. Òwò tí ò bá pé ni ṣé bí ṣe là á jọ̀wọ́ ẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ìran Yorùbá nù. Yorùbá fẹ́ dá dúró. Èyí lọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Muhammadu Buhari gan sọ. Ó ní kí orílẹ̀-èdè àgbáyé kí wọ́n fún orílẹ̀-èdè Palestine ní tá ń pè ní self determination, kí wọ́n dá dúró, kí wọ́n mọ̀ dáṣèjọba ara wọn. Kí ló wá dé títí Yorùbá fẹ́ yàtọ̀? Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjì bí gbogbo wa la gbọ́dọ̀ gbárùkù tira wa. Ẹ jẹ́ ká jọ ṣe o. Ohun tá a gbọ́dọ̀ ṣe ni wípé gbogbo àjọ àgbáńlá ayé, àjọ United Nations, wọ́n fẹ́ ká fọwọ́ sí ìwé àdéhùn, ìwé tá ń pè ní pé mo fẹ́ kí ilẹ̀ Oòduà kó dá dúró, pé mo fẹ́ kí orílẹ̀-èdè Oòduà kó dá wà. 5 million èèyàn la nílò o, 5 million signature la nílò. Gbogbo yín ẹ tètè wá lọ, ẹ tètè lọ fowókan lẹ́ẹ̀bẹ̀. Ẹ sọ wípé mo fẹ́, èmi náà fẹ́ ilẹ̀ Oòduà kó dá wà. Eléyìí kò ní jẹ́ kó bá ogun wá, kó bá ọ̀tẹ̀ wá. Àwa ò fọ́gun nílẹ̀ Yorùbá o. Bẹ́ẹ̀ la àfọ́tẹ̀ àfẹ́ ìkónilẹ́rú, torí pé lọ́jọ́ táláyé ti dáyé ni Yorùbá ti.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, látẹnu Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọjì gbádùn ètò tòní. Ojú tẹ́ kú fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Mo kí yín káàkiri gbogbo ayé o, jákèjádò ilẹ̀ Nàìjíríà, erékùṣù Áfíríkà àti káàkiri gbogbo ayé. Ẹ gbọ́, ẹ jẹ́ àjọ gbé agbádá tòní kaná, kájọ ṣètò tòní, ká sì jọ jẹ. Ó sì dá mi lójú pé oúnjẹ aládùn náà lásè. Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ẹ yá mi létí yín o. Oríṣiríṣi ni mo ti gbọ́, etí mi ti kún, tẹ́yìn èèyàn sọ pé Ẹ bàbá Gbàgede mọ̀ kò support wa nílẹ̀ Yorùbá mọ́. Ṣé tí bá support ilẹ̀ Yorùbá, ṣé lè gùn ní kí n support ní àbílẹ̀ Yíbò, àbílẹ̀ Fúlàní tí wọ́n ti jí wa gbé níbẹ̀ ni kí n support? For the fact pé mi ò ṣe program lórí Yorùbá Nation, ìyẹn ò sọ pé kémi kìíní kí wá ní mo support ẹ̀yà míì lẹ́yìn ẹ̀yà Yorùbá. Bí ò sí ìṣòlóṣèlú débi pé olóṣèlú kan lè wà rà mí àbí kán wá gbówó kan wá, mi ò mọye tó lóṣèlú fẹ́ gbé wá tèmi kìíní máa fi yà nídìí òótọ́ tí màá máa fi gbérọ́ kiri. Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́? Kí ni màá sọ pé jẹ́ṣìírí mi tèmi náà máa máa bá wọn support òṣèlú? Torí mo rí gbogbo allegations tọ́pọ̀lọpọ̀ fi kàn mí. Ẹlòmíì ní bàbá Gbàgede ti lọ ṣòṣèlú ni, ó ti support olóṣèlú ni. Mo kàn wò ó, mo kàn rẹ́rìn-ín. Oríṣiríṣi comment táwọn èèyàn kọ, tẹ́kọ́ sórí Facebook, tẹ́kọ́ sórí YouTube àti káàkiri sórí media, gbogbo ẹ̀ mo rí. Mo kàn decide láti máa sọ kankan. Àmọ́ ṣe rí, èmi ní policy kan: tí mi ò bá ní nǹkan tí mi ò sọ, mi ò ní wá sórí program rárá ni. Ẹ lè wúlẹ̀ rí mi ni, torí mi ò ṣe tó máa bọ́ sórí program tó máa máa àmúlùmálà, tí ó máa kẹsẹ̀ bọ́ra wọn, tí ó máa parọ́ fáwọn èèyàn. Bí ò dẹ́ ń ṣe ẹni tó kàn máa dórí program tó kàn máa máa pariwo lásán, rọ́pọ̀lọpọ̀ kàn ń pariwo lásán ni. Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ mú kúò, tí wọ́n fẹ́ yọ sí, tí wọ́n fẹ́ fi kún lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kan pariwo lórí program kí wọ́n rérò owó iṣẹ́ wọn, kí YouTube sanwó fún wọn náà dùn ni wọ́n wá. Bẹ́ẹ̀ rọ́lọ́mí tó ń ṣe gbọmọgbọmọgbọmọ everyday, ẹ wo kọlọkọlọkọlọ nú ẹ̀ pé kí ló wà. Program tèmi yàtọ̀ sí yẹn. Ẹni bá bá mi bọ̀ láti ọdún kejì sẹ́yìn sí tí mo ti ń bà bọ̀, ẹ rí i pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nǹkan tèmi ọ̀tọ̀ ni. Àgbà tó lómi nínú kì í pariwo. Step by step lèmi múlé ayé, stage by stage dẹ̀ ni mo kalẹ̀ ayé kún. Sọgbà ẹ tẹ́ validation kan mi, ẹ mi ìbáyé sọ̀rọ̀ Yorùbá mọ́, ẹ mo ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú. Bóyá kẹ́ni náà fún mi l'account kí n send tí mo gbà nú ẹ̀, kí n send ẹ̀ s'account ẹ̀, torí mo gbowó máa gbà tó 20 billion. Olóṣèlú tó bá máa ra èmi pé kémi wá campaign fóun, tó bá ti ní 200 billion kókó wá máa campaign fún. Campaign tí mo dẹ̀ máa ṣe fún tí bá sọ fáráàlú ni pé ẹ̀yin aráàlú, lágbájá ní kí n campaign fún wọn o, ọdún 4 tó fẹ́ lò tán yìí, ẹ gbọ́ báwo ni ṣó dáa? Tó bá ti dá ẹ dìbò fún, tí ò bá ti dá ẹ yọ̀ dànù. Campaign tí máa ṣe fún nìyẹn. Lẹ́yìn tó bá ti san 400 billion ẹbí wọn bá gbé. So mi ì lè ever dolóṣèlú, mi ì lè ever gbàpò tí òṣèlú, mi ì lè ever campaign kankan fọlóṣèlú. Channel mi ò sí fọlóṣèlú. Ẹ̀yin tẹ́ validation pé mo ti dolóṣèlú kàn mí, ẹ̀yin tẹ́ rẹ̀ sọ pé mi ò ta sí Yorùbá Nation, mi ì ṣe kinní kan, kò jọ o. Gbogbo ẹ̀kọ́ la máa fi sórí program. Èmi náà níṣẹ́ mi tí mò ń ṣe lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Tó ibà wá rẹ́ni tí mo ṣẹ̀ torí pé mi ò sọ̀rọ̀ látijọ́ yìí, ẹ dáríjì mi. Pẹ̀lú àìsọ̀rọ̀ mi, petition tán ní ká sign, kì í ṣe èèyàn 10,000 tí mo send ẹ̀ sí látọwọ́ ara mi. Àmọ́ àwọn fans tó ń bi mí léèrè, ẹ send ẹ, send ẹ̀, èyí tí n bá lè rí send ni, torí fans pọ̀ jù tí wọ́n ń béèrè ẹ̀ lọ́wọ́ mi. Kì í ṣe gbogbo èèyàn mo lè send ẹ̀ sí tán, but at least mo make sure pé 70% of àwọn tó ń dà mí láàmú ni mo send the petition yìí sí. Àwọn míì máa sọ fún wọn pé kán lọ sí Google, kán lọ search ẹ̀. Àwọn míì, mo send the link yẹn sí wọn. What else you want me to do? Ilẹ̀ Yorùbá ti gbogbo wa ni. Ìdùnnú mi láyé àtọ̀run ló máa jẹ́ tá a bá lè gbalẹ̀ Yorùbá tá a dá dúró. Àmọ́ kì í ṣe gbogbo aṣọ lèèyàn ń sá lóhùn. Ojoojúmọ́ dẹ̀kọ́ lobìnrin fi rí ìyàwó ẹ̀. Ṣé gbogbo ìgbà ni màmá jáde wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá? Ẹ̀yin tẹ̀lé sọ pọ̀rọ̀ Adédoyin ni mò ń sọ̀rọ̀ adé, bẹ́ẹ̀ ni a rí bẹ́ẹ̀, torí pé ilẹ̀ Yorùbá lọ̀rọ̀ Adédoyin ti ṣẹlẹ̀. Ọmọ Yorùbá ládédoyin, Yorùbá lẹni tó ń pa.
Mi rò pé ọmọ Yíbò kankan wà ní yunifásitì ẹ̀, mi rò pé ọmọ Haúsá kankan wà ńbẹ̀. Gbogbo àwọn tó ń pa tó fi ń ṣoògùn owó ẹ̀ tó ṣe, ọmọ Yorùbá gbogbo wọn. Ṣé ká wá lajúlẹ̀ ká jẹ́ kí jiyàn gbé ìtàjẹ̀sílẹ̀ tó ń lọ́lẹ̀ Yorùbá kó continue bẹ́ẹ̀ ni? Tí n bá ní means tí mo lè fi pariwo ẹ̀ síta, máa pariwo ẹ̀ síta. Kódà kẹ́ lè tó ti gbọ́ ẹ̀yin tẹ́ ń bú mi. Àwọn ọmọ mi wà lóṣogbo lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń gbé case. Kódà mo ṣẹ̀ ṣe fídíò lé lórí tó mo ṣẹ̀ post ẹ̀ ní kẹ́ ẹ̀ túbọ̀ bù mí dáadáa. Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ̀yin tẹ́ ti dé, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti dé, mo kí yín káàbọ̀ náà in advance. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ gan kàn ń pariwo àfẹ́gbá Yorùbá Nation. Ẹlòmíì rò pé tóun bá ti dé orí program, tó bá ti pariwo ní solution. Rárá. Ṣé ẹ rí nǹkan tá à ń ṣe? Iṣẹ́ ọpọlọ ló dẹ̀kù sí i tó jájú Ọlọ́run bá ti bá wa gbé sí, ló ti bá wa ṣe sọ̀rọ̀ yẹn, ló ti bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀ tí í ṣe Olóyè Ìgbòho. Ọlọ́run ti bá wa release ẹ̀. Ṣe rí list ọ̀dẹ́ release yẹn, iṣẹ́ ọpọlọ dẹ̀ ló kù ká máa ṣe. Gbogbo ẹni tí ò bá ti sign petition yẹn, ká gbìyànjú ká lọ sign ẹ̀. Ó ní the first thing, because that is our own weapon tá a lè fi jà nílẹ̀ Yorùbá. Fortunately, constitution ìjọba tó wà bẹ́ẹ̀ yóò ready láti yọ 1999 constitution kúrò. Kódà olóṣèlú gan against 1999 constitution. Àrínú olóṣèlú tó against ẹ̀, tó sọ pé ó ní oríṣiríṣi default nínú bọ́, kò ní jájọba tó wà bẹ́ẹ̀ yìí lára láti change ẹ̀. Ìdí ni pé ó pè ẹ̀yà wọn, ó sọ ẹ̀yà tó kù dẹrú ni, ṣùgbọ́n pè àwọn. So fún wọn láti wá sọ pé kán repeal 1999 constitution, ó máa le fún wọn tó ró pè àwọn, kò pè àwa tá a jẹ́ sọ́tẹ̀rí Yorùbá. Gbogbo ọ̀nà náà fi undermine wa. Ọ̀dọ̀ wa náà ti kó gbogbo ọ̀rọ̀, follow by South South. Ọ̀dọ̀ wa, àwa la ní 70% IGR Nàìjíríà, because ibi tíjọba ti ń rówó jù láyé yàtọ̀ fún petroleum, ibi tó ti ń rówó jù láyé báyìí sí orí aviation ni. 70% of importation now is done by aviation. Àwa nìkan dẹ̀ la ní most international airport. Ẹ lọ sápàpá, ẹ̀rí wọ́ọ̀fù mbẹ̀. Àwa kan ṣo iná Yorùbá náà ló ní. Ilẹ̀ Yorùbá kan náà ló wà. Àwa la ní Tincan Island. Gbogbo àwọn nǹkan àwọn tá a sọ yìí náà fi ibẹ̀ náà ń gbà fi kó ní ship fi gbé nǹkan wọlé sí Nàìjíríà. Importation and exportation tó lọ ń bẹ̀, ó níye tí wọ́n ń pa wọlé lórí Nàìjíríà, lórí ilẹ̀ Yorùbá, tí wọ́n ń kó lọ sí ilẹ̀ Haúsá, tó máa lọ pé táwa tó fàwọn tá a ní nǹkan ní change. Àwa ganan cheat jù, but tí tó ń ṣe yẹn, ó wà nínú 1999 constitution tó support wọn, and that's what we are saying. Ṣé wá rí láti wá ṣe nǹkan tá a fẹ́ ṣe yìí, iṣẹ́ agbára kọ́, iṣẹ́ ariwo kọ́, iṣẹ́ ọgbọ́n orí dẹ̀ ló kù sí. Ṣé pé ká bọ́ sórí social media, ká kàn máa pariwo ẹnu, ká máa jambla, òun nìkan ni solution. Solution ni ká ṣiṣẹ́ wa secretly. Kì í ṣe ó gbọ́ ọ̀rọ̀ gan ló ṣe sọ lórí social media mọ́. Ẹ bá rẹ̀ tó fọ́nbù, ẹ a máa ṣe kíní kan ní ẹ, àwọn kan ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀, tó dẹ̀ ṣe the right thing, tó dẹ̀ gba the right channel, tí ó sẹ́ni tó mọ kí ló ṣẹlẹ̀. Akọ̀dédé máa rí ni. Ta ló lè sọ pé àwọn bàbá Bánjí Akíntóyè ṣiṣẹ́ lọ tó fi release Olóyè Ìgbòho? Ṣe bá gbọ́ lójijì ni? Gbogbo àdá ń pariwo ẹnu lórí social media, ẹ àfikún rí ẹ, wọ́n kàn tiẹ̀ sọ by December tó bá fi release Olóyè Ìgbòho, a máa dáná sun Nàìjíríà. Nàìjíríà, kí ló wá ṣẹlẹ̀ gbà tó release ẹ̀ December? Àwọn tó dẹ̀ strategize lọ, àwọn tí wọ́n release ẹ̀ fún jẹ́jẹ́lẹ̀ láìsí violence, torí pé wọ́n ṣe normal thing tó ń ṣe lọ lábẹ́lẹ̀. So that is how to achieve what we supposed to achieve. Bá a ṣe lè gbà tó yẹ ká gbà ní àìmọye gbàgbéje sọ̀rọ̀sọ̀rọ̀ ló ti wá ta torí ọ̀rọ̀ Yorùbá Nation.
Ó sọ wọ́n di sọ̀rọ̀sọ̀rọ̀. Àti tó yẹ kẹ́lòmíì sọ o, àti tó yẹ kẹ́lòmíì sọ o, lẹ́ máa máa gbọ́ tó máa sọ sí tó kàn mí. Èmi máa sọ̀rọ̀ nígbà tí n bá rí pé necessary kí n sọ̀rọ̀. Máa sọ tó yẹ kí n sọ nígbà tí n bá rí pé ó yẹ kí n sọ bẹ́ẹ̀. Sọ ẹni tí n bá ṣẹ̀ látara pé mi ò sọ̀rọ̀ látijọ́ yìí, kó má fi ṣèbínú. Bọ́rọ̀ tèmi ṣe rí nìyẹn. Now, I am using this opportunity to call every one of us lórí petition kan ní ká sign. Ṣẹ́rí signature wa 5 million yẹn, ó so important ju kéèyàn bọ́ sórí screen kó máa pariwo lọ. 5 million signature yẹn, ó so important ju kéèyàn bọ́ sórí screen kó máa pariwo lọ. Àwọn kan wà ní villages káàkiri ńsìn tí wọ́n communicate àwọn èèyàn, tí wọ́n ń jẹ́ kí wọ́n mọ̀ nípa signature ẹ̀, tó dẹ̀ sign, tó ń bá wọn ṣe. Strategy ta nídìí nìyẹn. Àwọn kan ta nídìí sìn láti lò nìyẹn. Ìgbà yẹn la fẹ́ kíṣẹ́ Ìgbòho yọ. Ìgbà yẹn la fẹ́ kí wàhálà bàbá Bánjí Akíntóyè náà kó materialize. Ìgbà yẹn la fẹ́ káwọn Lady K and Co tí wọ́n lọ síbi tó ń lọ yẹn, tó lọ ń padà jẹ́ kórí kó wọn yọ níwọ̀n ní jìyà yẹn gbé. Ẹ̀yin tẹ́ bá ti sign ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sign ẹ̀. Lágbára Ọlọ́run, ẹ wo inú title fídíò tẹ́ wo yìí, ẹ rí link yẹn bẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní, all you need to do is ẹ kàn click lórí link yẹn, á gbé yín lọ síbẹ̀. Ẹ sign form yẹn, ẹ lè ṣe fún yàn. Ara àwọn oríṣiríṣi ìbéèrè tó ń wáyé fún mi ni pé ṣáwọn lè bá àwọn èèyàn ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ lè bá yàn fill ẹ̀ online yẹn náà, kẹ́sẹ̀ submit. The only thing ni pé data tiẹ̀ máa yọ ti ṣe data ti yín o. Orúkọ ni, age ni, kankan ẹni, gbogbo àwọn kan tó wà nínú questionnaire yẹn, bíi mẹ́ta àbí mẹ́rin, bíi nǹkan email, orúkọ yín, phone number, ó dàgbó tún lè state of origin àbí kinní kan náà ń bẹ̀ ṣá. Àwọn informations tó béèrè yẹn, ẹ lè ṣe fẹ́ lòmíì. The only ìyàtọ̀ ni pé kò gbọ́dọ̀ jẹ́ the same phone number. Dẹ́tẹ̀ bá ní email, ẹ lè lò, kì í ṣe dandan kí email wà ń bẹ̀. Téèyàn bá ní ṣá, ó dáa, ó beautify, kó lò ó máa beautify iṣẹ́ yẹn. A dẹ̀ lè share ẹ̀ fáwọn èèyàn, a lè share ẹ̀ fáwọn èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ béèrè tó ń bí mí ni mò ń dáhùn yìí. A lè share ẹ̀ fáwọn ọ̀rẹ́, a lè share ẹ̀ fẹ́ bí, a lè share ẹ̀ fara. Kó ṣàjẹ́ Yorùbá ṣá o, kó jẹ́ Yorùbá o, torí tó bá bọ́ sáwọ́ Haúsá, wọ́n lè lọ tó strategize. Kó jẹ́ Yorùbá, a lè share ẹ̀ fún, ká jẹ́ káwọn náà fill ẹ̀. Ẹni tí ò bá mọ̀ fill, ẹ mú fóònù yẹn bá fi fill ẹ̀, so that 5 million yẹn á lè pè ní pápápá. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọkàn ń gbọ́ nípa fẹ́ gba Yorùbá Nation. Kí ló fẹ́? Kí ni tá a fẹ́ gé? Kí nìdí tá a fẹ́ fi gbà? Kí la fẹ́ rí bẹ́ẹ̀? Wọ́n pe bàbá Ọ̀rànmíyàn, bàbá yẹn ṣe àlàyé ẹ̀ ní ọ̀rìn kìnìún fún wa. Kí ni tá a fẹ́ rí níbẹ̀? Kí nìdí tá a fi fẹ́ gbà? Kí ni tó fẹ́ ṣẹlẹ̀? Ẹ jẹ́ àwò kémi náà wá sọ̀rọ̀ sí mo padà bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí o, bàbá wa, Grandpa Ọ̀rànmíyàn. Ṣé àlàáfíà lẹ wà? Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà o, gbogbo ilé ńkọ́ lọ́dọ̀ yín lọ́hùn?
Àlàáfíà la wà sà. Ẹ ṣeun. Ẹ ní kíá, ní wéré, ní wàràǹṣeṣà, ó láwọn ìbéèrè kan tí a fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé kí wọ́n tiẹ̀ mọ̀. Ní àkọ́kọ́, kí ló dé tí Yorùbá wò wípé kán kù nínú Nàìjíríà ló ṣe pàtàkì? Ìyẹn ìbéèrè àkọ́kọ́. Mo fẹ́ kúkú béèrè ìbéèrè mi tí mo fẹ́ béèrè lẹ́ẹ̀kan náà, kẹ́ ẹ bá lè ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Èkejì ni wípé tó bá wá jẹ́ pé dandan ni kí wọ́n kúò nínú Nàìjíríà, ọ̀nà mélòó ni ìlú gbà ń yapa?
Àkọ́kọ́, ẹ ń sọ nípa ogun, a tún sọ nípa ọgbọ́n, ṣùgbọ́n nínú àlàyé yín ẹ ń sọ wípé kò sí ìkankan báyìí tí Yorùbá ti múra sílẹ̀. Ẹ dẹ̀ sọ pé dandan ni ká kú o. Báwo la ṣe wá fẹ́ kú òǹgbà tí Yorùbá múra sílẹ̀? Ẹ sì sọ pé àwọn ará àtòkè ọ̀hún, àwọn adaran, wọ́n ti múra, kódà wọ́n múra kọjá ha ẹ bá nà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá àròpọ̀, ẹ ṣé gan-an ni fún ìbéèrè méjèèjì. Méjèèjì náà la máa dáhùn. Àkọ́kọ́ náà, ó ṣe pàtàkì kí àwọn èèyàn wa kí wọ́n mọ ìyàtọ̀ láàárín ìdí tí Yorùbá ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà tó dẹ̀ fi di dandan ká kúrò nínú Nàìjíríà, àti kí ni àwọn àǹfààní tó wà fún àwa Yorùbá tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira. Nítorí pé tẹ́ ẹ bá mú àwọn ọmọ Yorùbá kẹ́ẹ̀kan ṣá èèyàn 10, kódà pàápàá jùlọ nínú àwọn tán ti ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation láti bí ọdún kan sọdún 2 sẹ́yìn, tẹ́ ẹ bá mú 10 nínú wọn, agídí lẹ máa fi rí bóyá ẹyọ kan tó máa mọ kókó ìdí pàtàkì gangan tá a fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Nítorí tọ́pọ̀lọpọ̀ wọn bá máa sọ̀rọ̀, ohun tán máa ń sọ ni pé gbogbo ohun tán máa ń sọ, láì jẹ́ pé mo bẹ̀rẹ̀ sí kà á, wọ́n máa ń jẹ́ lára àwọn àǹfààní tó wà nínú ká dá dúró. Ẹlòmíà ní torí pé Fúlàní, Haúsá àti Fúlàní, àwọn lọ̀gá sójà, àwọn lọ̀gá ọlọ́pàá, àwọn ló wà ní gbogbo ipò ńláńláńlá, wọ́n yìn àwa Yorùbá jẹ. Lóòótọ́ ni gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn yẹn kàn máa jẹ́ lára àǹfààní tá a máa ní tá a bá dá dúró, tẹ́nìkan kan ò ní lè yẹn nìkan kan jẹ mọ́. Kò kí ń ṣe ìdí tá a fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà nìyẹn. Ìdí nìyẹn tá a fi ń rí àwọn tó bá ń pariwo pé ẹ ṣáà jẹ́ ká ní sùúrù kí Buhari lọ, tọmọ wa bá ti di ààrẹ ní 2023, àti dúpẹ́ fọ́lọ́run. Ṣùgbọ́n àwa kan mọ̀ wípé kódà ìyẹn gan-an ló ṣẹ̀ṣẹ̀ máa wá fi ìdí ohun tó ń barú wa ilẹ́rù ló máa ṣẹ̀ṣẹ̀ fìdí ẹ̀ múlẹ̀. A jẹ́ ká bẹ̀rẹ̀ àlàyé yẹn nípa báwo gan lọ̀rọ̀ Yorùbá Nation, ariwo táwọn èèyàn wa ń gbọ́ yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀, àti pé kí gangan nìdí tí Yorùbá ṣe ń sọ pé àwọn fẹ́ kúrò nínú Nàìjíríà. Àwọn aráalé wa, àwọn ọmọ tí Ìgbò táwọn ti wà lẹ́nu ẹ̀ láti bí ọdún mélòó sẹ́yìn, tán ti ń pariwo Biafra, Biafra, marginalization ni wọ́n ṣe ń pariwo pé àwọn ń lọ, àwọn ń lọ, àwọn ń lọ, wọn jẹ́ káwọn dépò, wọn jẹ́ káwọn dépò, àfi Yorùbá àti Haúsá nìkan, àwọn fẹ́ kúrò nínú Nàìjíríà. Ṣùgbọ́n ìdí tí Yorùbá yàtọ̀ sí yẹn o. Ìdí tí Yorùbá ṣe fẹ́ lọ tó dẹ̀ fi di dandan ká lọ, ìyẹn ló ṣe ṣe pàtàkì kó yí àwọn èèyàn wa. Ṣe rí nígbà tí wọ́n ń pariwo ṣé Buhari ṣe bàbá ní 2014 2015 election, Jonathan Goodluck versus Buhari, tí gbogbo wa ti nígbàgbọ́ wípé Buhari ni Mr Anti-Corruption, tó bá débẹ̀ á túlù ṣe, gbogbo àwọn tó wà corrupt á bá wa yanjú ọ̀rọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá wa kan náà wà tí wọ́n ń sọ nígbà yẹn pé ẹ má dìbò fún Buhari, àwọn ọmọrú èèyàn tó jẹ́ dáadáa ju bí ọ̀pọ̀lọpọ̀ ṣe mọ̀ lọ. Wípé nítorí pé tí agbára bá dé ọwọ́ ọ̀gbẹ́ni yìí, ohun tó máa fagbára yẹn ṣe táwọn mọ̀ ni pé á fulanize Nàìjíríà, á dẹ̀ islamize Nàìjíríà. Ṣùgbọ́n kò ọ̀pọ̀lọpọ̀ wa là fetí sí wọn nígbà yẹn nítorí pé propaganda la pè é pé wọn kàn fẹ́ kí Buhari dépò ni. Ṣùgbọ́n n tán sọ yé wọn, ká má fọ̀rọ̀ gùn, Buhari òun ló pegedé nínú ètò ìbò, ó fìdí Jonathan Goodluck, ó fìdí ẹ̀ rẹmi. Ìgbà tó dẹ̀ da rẹ, ẹni tó ń jó ń jó, ẹni tó ń yọ̀ ń yọ̀. Àwọn bàbá wa yìí, àwọn ń ṣọ́ gidi nítorí àwọn mọ irú èèyàn tó jẹ́. N kò máa tó bí ọdún 2, Buhari ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ti rí i pé àwọn ìgbésẹ̀ kan ti ń lọ tí wọ́n dẹ̀ mọ̀ pé ó máa dé ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá.
Nítorí pé àwọn ọmọ tó wà nínú history, wọ́n mọ ìtàn, wọ́n mọ ogun àkọ́kọ́ láàrin Yorùbá àti Fúlàní, ogun kejì láàrin Yorùbá àti Fúlàní. Wọ́n dẹ̀ mọ bí an average Fúlàní man bó ṣe ń ronú, torí pé àwa làwa máa ń kígbe, mo fẹ́ lọ ṣe masters, mo fẹ́ lọ gba degree, mo fẹ́ ṣe PhD, mo fẹ́ lọ lóyìnbó, mo fẹ́ dèèyàn la. Ohun tí àwọn ń lé lọ́jọ́ ayé wọn òun ni kán conquer, kán conquer, kán ṣe kíni, kán gbalẹ̀ lọ́wọ́ ẹ, kán sọ ẹ́ dẹrú, kán dẹ̀ impose way of life wọn lé ẹ lórí. Ìwọ ni kó lọ ṣe gbogbo tó fẹ́ ṣe, ń gbó bá padà dé, wàá wá dẹrú lábẹ́ àwọn, kán gbalẹ̀ lọ́wọ́ ẹ, kán dẹ̀ sọ ẹ́ dẹrú. Gbogbo tó wà lórí tiwọn nìyẹn. Èèyàn bẹ́ẹ̀ dẹ̀ lọ́gbẹ́ nìyí. Kí wá ní ìgbésẹ̀ tó ti ń gbé tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò ṣàkíyèsí? Kódà ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́nu ẹ̀rọ amóhùnmáwòrán, ń tán sọ ni pé Gàmbàrí pa Fúlàní. Nígbà tí wọ́n ti ń kó àwọn Fúlàní wọlé láti Chad, Niger, Mali, Guinea sí Middle Belt, Southern Kaduna, Benue, Plateau, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n dẹ̀ ń lé wọn kúrò lórí ilẹ̀ wọn. Fúlàní dẹ̀ ń ṣe kíni, wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ dílẹ̀ tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà mọ yàtọ̀ láàrin Fúlàní àtàwùsá. Gbogbo ẹ̀yà láti Lọ́kọjà sókè làwọn èèyàn wa rò pé gbogbo wọn ni Haúsá. Ẹlòmíín gbọ́ Fúlàní kò mọ yàtọ̀, àti Fúlàní àtàwùsá kò mọ yàtọ̀. Ṣùgbọ́n àwọn tó mọ history mọ history, wọ́n dẹ̀ mọ yàtọ̀. Ká má fọ̀rọ̀ gùn, nígbà tán bá tún wá mú lára àwọn Fúlàní tí wọ́n ń fi wọ́n lọ́lọ́pàá lọ́wọ́, láàrin ìjọ kan síjọ méjì, àwọn ọlọ́pàá fi wọ́n sílẹ̀. Wọ́n á ní order from above. Níbo làbọ̀ lọ́dà tí wá pé kán fi wọ́n sílẹ̀? Àwọn bàbá wa àwọn yìí, wọ́n ti mọ̀ pé n tó ń ṣẹlẹ̀ yẹn ó ń bọ̀ lọ́dọ̀ wa tó máa wá ṣẹlẹ̀. Nítorí pé àwọn èèyàn wa tán bá gbọ́ nù ìròyìn, àwọn àdìgbà bá rí pa Fúlàní ní Wàsíù náà ń jó kiri, pàtì náà ń ṣe kiri, kò kàn wọ́n, kò kàn wọ́n. Ṣùgbọ́n nígbà táwọn bàbá wa ìṣọ́ ti rí pé n táwọn ń sọ ló ń débọ̀ yìí o, torí àwọn mọ̀ pé ó máa dé ọ̀dọ̀ wa, ni wọ́n sáré kóra jọ, wọ́n dá ẹgbẹ́ Yorùbá World Congress, YWC, náà dá sílẹ̀. Ẹgbẹ́ yóò wá sí fún nǹkan kan, vision kan ni pé kí Yorùbá jáde nù Nàìjíríà. Ìyẹn ló lè yọ Yorùbá o. Ibi tí wọ́n ti fi Professor Akintoye ṣe olórí nìyẹn, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n ṣe wá ṣe launching ẹ̀ ní diaspora. Wọ́n mú wá London, irúwa àtẹ́wọ́gbà, ó yé wa ń tọ́ ń sọ, a bẹ̀rẹ̀ sí pariwo Yorùbá Nation o, Yorùbá Nation o, Yorùbá Nation o. Sunday Igboho gbà, wọ́n ń pariwo. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ kí gangan gan nìdí tí Yorùbá fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Nítorí pé gẹ́gẹ́ bí mo sọ síwájú, ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn wá ń sọ, àwọn yẹn kàn máa jẹ́ àǹfààní tá a máa jẹ tá a bá dá dúró ni, kò kí ń ṣe ìyẹn gangan nìdí tá a fi gbọ́dọ̀ jáde. A dẹ̀ gbọ́dọ̀ jáde ni nítorí pé tá a bá fẹ́ fi àkókò ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ láàrin ìgbà tán ti dẹ́gbẹ́ Yorùbá World Congress tí mo ń sọ yìí. Wọ́n lọ bá àwọn Afẹ́nifẹ́re o, ẹ jẹ́ ká ṣe o. Wọ́n join UNPO, ìyẹn Unrepresented People's Organization o. Wọ́n ṣe alliance pẹ̀lú àwọn ẹ̀yà tó kù ní gbogbo Southern Nigeria, ìyẹn ní NINAS, Nigeria Indigenous Nationalities Alliance for Self-Determination. Ìgbésẹ̀ ti lọ, oríṣiríṣi ti ṣẹlẹ̀. Tá a bá ní ká máa sọ yẹn, ilẹ̀ aṣú wa síbí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí tó dẹ̀ ṣe pàtàkì, ìyẹn ni mo fi máa bọ́ sí ìbéèrè yín kejì.
Ṣé kìí ṣe pé ẹ̀yin Yorùbá ẹ̀ ní ìtẹ́lọ́rùn, torí ẹ̀yin ni vice president, wọ́n dẹ̀ tún fẹ́ fún un ní Yorùbá president? Ṣé kìí ṣe pé ìtẹ́lọ́rùn kọ́ ní ló àìnítẹ́lọ́rùn ṣe?
Àkọ́kọ́ náà, wọ́n fi wá ṣe vice president, wọ́n fi wá ṣe vice president, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Vice president ò ní agbára kankan ní Nàìjíríà wa, kò ní gbogbo agbára, ọwọ́ president ló wà. Ṣé tún wá rí ẹjọ́ àwọn tán bá wo ètò tá ń ṣe lọ́wọ́ yìí, tí ẹ bá fẹ́ ṣe àlàyé ẹ̀ fún àwọn ìyá àwọn bàbá wa lábúlé, a gbọ́dọ̀ máa ṣàlàyé àwọn nǹkan kan fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kó lè yé wọn, nítorí mi ò mọ bí mo ṣe lè tú. Tá a bá ń sọ̀rọ̀ bóyá democracy, tá a bá ń sọ̀rọ̀ constitution, Kí ni àwọn àǹfààní tí ò fún wa, àwa Yorùbá, láti pé ká lè jáde nínú Nàìjíríà? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n rò pé gbogbo agbára ọwọ́ ààrẹ, ọwọ́ president ló wà. Àwọn agbára kan gan ò sí lọ́wọ́ president, ká tó wá sọ pé igbákejì ẹ̀. Mo ti bọ́ sí ìpele.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ káàbọ̀ padà. Ṣé Yorùbá ní ẹni tí ó parọ́ ní sọpẹ́lẹ́rú òun wà ní alákejì? Ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ, gbogbo ẹ̀kọ́ ní ariwo, system náà la need. Ọ̀dọ́ ariwo yẹn náà iyọ̀ ọbẹ̀ ni, àmọ́ àwọn kan ṣiṣẹ́ lọ ní abẹ́lẹ̀ tí wọ́n sì strategize lójoojúmọ́. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, kì í ṣe gbogbo ẹnu lèèyàn lè máa fi sọ̀rọ̀. Àwọn ìgbésẹ̀ ń lọ lẹ́lẹ́sẹsẹ. Mo sì fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ àwọn kan tó jẹ́ pé wọ́n káre, wọ́n kù fọmọnìyàn ṣe. Àwọn ẹni yìí mú signature yìí, wọ́n mú lọ́kùnkúndùn gan ni, láti ojúlé dójúlé, láti ojúlé dójúlé ni. Irú táwa ṣe táwọn ò record, àwọn ẹni yìí ṣe wọ́n record ara wọn dẹ̀ fi sáyé káyé rí. Oríbi tèmi dídí wọ mọ́tò lọ ti torí ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹni yìí láti gbèríko dé gbèríko làwọn ṣe. Ara wọn ní ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá, ìmọ̀ọ́mù Ìlọrin. Kódà wọ́n gbé dọ́dọ̀ àwọn lọ́balọ́ba pàápàá, wọ́n gbé dọ́dọ̀ àwọn lọ́balọ́ba. A nídìí láti sáyìn kìíní torí wípé ó dàbí ká sọ pé fíìsà wa. Ẹ mọ̀ pé tí wọ́n bá gba passport, tí ò bá tí ní fíìsà kò níbi lọ. Níṣẹ́ ni signature yẹn dàbí fíìsà ti wa láti fi tètè dé ìlérí ayọ̀ ilé ògo tá à ń retí. Níbo ni ìlú Yorùbá? Ìmọ̀ọ́mù Yorùbá àwọn gbìyànjú, wọ́n try. Lára àwọn àtàwọn kan náà ṣe bẹ́ẹ̀. Ẹ wo lára àwọn nǹkan tó ọmọ Yorùbá ṣe láti rí i pé ní àjò yẹn yá ní kíákíá. Ń bọ̀.
Kábíyèsí o, òní ní 19 March oṣù kẹta 2022. Balógun gbogbo ilẹ̀ Yorùbá, Honourable John Anjorin, àwọn náà ń bẹ ní ibí. Balógun gbogbo ilẹ̀ Yorùbá ni balógun kí kábíyèsí wa. So yèyé àṣà fún gbogbo Kogi State nílẹ̀ Yorùbá Lọ́wọ́ àwọn náà ń bẹ níbí.
Gbogbo di ọwọ́.
Yèyé àṣà ni wà ní Kogi. So yèyé àṣà ti Kwara, so Princess Motorayo, àwọn náà ń bẹ níbí. So àrólé Babalọlá CAC àgbáyé, àwọn náà ń bẹ ní ìjòkó bí. So a wà lọ́dọ̀ first class ọba nílùú Kogi State, Ìlú Yàmóye, nílùú Yàmóye.
Ìlú Yàmóye.
So ọ̀rọ̀ Yorùbá Nation, so ó ní àwa fún bàbá wa kábíyèsí ní agbára Ọlọ́run.
Ilẹ̀ ìlérí là ń lọ o. Ilẹ̀ Kogi State, ilẹ̀ Odùduwà ni.
A sì débẹ̀.
A sì débẹ̀. Ẹ ṣàdúrà fún Yorùbá Nation, bá a débẹ̀.
A débẹ̀ o.
Àmín.
Pẹ̀lú ayọ̀ àtàlàáfíà.
Àmín, àmín.
Ìgbà yẹn ni Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sí tuntun.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́ sí tuntun.
Bẹ́ẹ̀ ni, a sì débẹ̀.
Àmín, àmín, àmín.
Gbogbo wa witness ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Mo rọ̀ wá, ìyá fọkàn sí kan. A bá ti lè papọ̀, kò kúrú fún Ọlọ́run tàbí fún àwa àti ṣe. Tí Ọlọ́run bá ti lè ṣe fún wa, à á yìn Ọlọ́run lógo. Ọlọ́run ó sì fún wa ṣe.
Àṣẹ.
Tọ́ kábíyèsí o, ní agbára Ọlọ́run, state tí Yorùbá Nation ní state 10 ni. So Kogi State, a ní ọba aládé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ first class ní ọba aládé, a ní ọba 67 tọ́jú ọba Yorùbá ní Kogi State nìkan. So kára nínú àwọn ọmọ ìyá wa tó tún wà ní Kogi State, òun náà ni Ata of Igala, ọmọ ìyá wa ni. So àníbẹ̀ ọba of Kabatan, ọmọ ìyá wa ni. Ẹ̀yin tẹ́ jẹ́ kábíyèsí first class wa ní Ìyàmóye, first class ọba.
Ọba Àrò of Ìyàmóye.
Ọba Àrò of Ìyàmóye first class ni. Lágbára Ọlọ́run, Yorùbá Nation á débẹ̀ o. Lágbára Ọlọ́run á débẹ̀ o. Òní ní 19 oṣù kẹta ọdún 2022 nílùú Kogi State ní Ìyàmóye bẹ́ẹ̀ láwa yìí o. Àdúrà ó gbà o. Ẹ̀sìn kábíyèsí o. Ẹ̀sìn o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹni tó ṣe fi hàn tá a rí là ń sọ yìí lára àwọn ọmọ Yorùbá àtàtà tí wọ́n káàkiri látojúlé dójúlé, láti ìletò déletò lórí pé báwo ni 5 million ta need, báwo ni ó ti pé. Báwa ṣe ń ṣe tiwa yìí làwọn kan náà ń ṣe tiwọn. Àwọn wo? Àwọn olóṣèlú tí wọ́n fẹ́ dépò. Ṣé mọ̀ pé Yorùbá sọ pé àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n ni, àyà ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Báwa ṣe ń ṣe tiwa tán rí pa strategize, làwọn náà ń strategize tiwọn. From one place to the other, láti ibìkan débìkan ni wọ́n ń bá kiri. Ṣùgbọ́n ṣe wá rí àwọn Fúlàní dá ọgbọ́n kan lọ́wọ́ yìí tí kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ ọba Yorùbá. Tó bá sọ pé iná ń jó lórí pópó, ẹ sáré, ẹ sáré, iná ń jó lójú pópó, ẹ sáré, ẹ sáré, ó ti ń bọ̀ ń bọ̀ o. Àwọn ní Yorùbá sọ pé wọ́n dẹ́ẹ̀dẹ́ lónìí, wọn dà wọ́n délẹ̀ dè mọ́ o, ojú ẹni láfi tó wọn. Ọba Yorùbá ò ronú kan, wọn ò rí bẹ́ẹ̀mi ṣe rí, àbí wọn ò rí báwa kan ṣe rí. Níjọ́ tí mo gbọ́ wípé Olúwo ó lọ fẹ́ ọmọ ọba Kánò, ọmọ Àdóbáyéró, mo mirí títí torí kò yé ọmọ ọba wa. Ẹ jọ̀ọ́, ọmọ ọba Kánò tí Olúwo fẹ́, kí ló máa dà láàfin? Ó máa dolórí. Olúwo kẹrẹ ó sì léegun lápá tó rọ̀dọ̀ ni lélẹ̀, tó túmọ̀ sí pé ó sì lè bóbìnrin ṣe dáadáa kóbìnrin lóyún. Bí bàbá wa bá tí bàbá bá wá gbá góò wọnú àwọn tí wọn ò gba pẹnátì wọ tróyìn tó jẹ́ ṣe ni wọ́n gbá wọlé tó di gẹ̀ẹ́gẹ́gẹ́, tí bèjì wá ké wẹ́ẹ̀wẹ́ẹ̀ tàbí tẹ̀yọ kan ké tó tún wá lọ jóbìnrin gbà tó jọ́kùnrin. Ṣé ká sọ pé ọmọ Fúlàní bọ́ sórí oyè ní Ìwó kọ́, àbí kí ni ká pè é? Ṣẹ́yìn ò mọ̀ pọ̀gbọ́n tí wọ́n ń dáre ni? Gbogbo ẹ̀yin ọba tí wọ́n fún lọ́mọ láti ilẹ̀ Haúsá látọ̀dọ̀ Fúlàní, tẹ́ ń gba ọmọ obìnrin fẹ́ lọ́wọ́ wọn, wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ plant àwọn ọmọ yín, àwọn ọmọ wọn, wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ plant àwọn ọmọ wọn sí kingdom yín ni. Nísìn Kánò ti tọmọ wọn níwò, tọmọba Kánò bá bímọ níjọ́kanjọ́kan ṣá, oyè ọba ó kàn níwò, ọmọ Kánò náà á di ọba níwò. Ẹjọ́ ẹni tí ẹ̀jẹ̀ Fúlàní and ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí dáadáa, ẹni tí ò bá wò kó lọ wo ta ni Fúlàní.
Gbogbo evidence to proof mo ní lọ́wọ́ wípé gbogbo àwọn tí wọ́n jẹ ọba nílẹ̀ Haúsá pátá lénìí, tẹ́ ẹ bá ṣàtìgbọ́ tó pè wọ́n ní emir, ẹ mọ̀ pé Fúlàní ni wọ́n. Àwọn ọmọ Fúlàní ni wọ́n wá gbàjọba ń bẹ̀, ni wọ́n jọba lé wọn lórí, bí nǹkan ṣe ní Ìlọrin tá a pè ní Emir of Ìlọrin. Definitely Àdó Bayero tó jọba yìí ní Kano, Fúlàní ni. Òun náà lolúwo lọ tó lọ fẹ́ ọmọ ẹ̀ yìí o. Ó ní kọ́kọ́ o, ọba tí ń tó méjì mẹ́ta nílẹ̀ Yorùbá o tó ti ń fi ọmọ wọn nọ́ọ̀tì. Ṣé ẹ̀wà jókòó kẹ́ ẹ ronú ni? Ẹ mọ̀ pé game ni wọ́n gbá fún yín. Plan B tí wọ́n bẹ̀rẹ̀ lẹ́rí yẹn, wọ́n ti lo plan A, wọ́n fẹ́ lo force gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Àgbà nǹkan máa jí gbé, wọ́n jí gbé ìtóbógun yẹn lọ bá lọ. Wọ́n èyí jíyàn gbé náà dì sí o, ṣùgbọ́n ó ti tó bá wà ńgbà tó wà lókè pátápátá, tó wà ní peak ní 100%, ó ti ń wálẹ̀ díẹ̀díẹ̀ sí. At least ó ti bọ́ sí 50% sí. Ẹ wá mọyì ẹni tó padà nù tó bá lọ, àmọye ẹni tí ò tó lóko mọ́. Ẹni bá mọ̀ nígbà yẹn tí mò ń gbé case Wákìlì, ẹ wo tún tí Wákìlì pa ní Ìgàngàn, kódà ọba wọn bá lọ pàápàá, àṣìgàngàn tìlú Gàngàn òun náà bá lọ. Àìmọye ọba ló bá lọ́lẹ̀ Yorùbá. Wọ́n rí pé yẹn ó ti ń die down, kò bẹ́ẹ̀ wúlò mọ́. Wọ́n bẹ̀rẹ̀ strategy kejì, part two, plan B. Ẹ jẹ́ ká máa fún àwọn ọba wọn lọ́mọ. Táwọn ọmọ wa bá ti ń ráyè wọ ààfin, tó sì ń bímọ sáàfin, tó bá yá àwọn ọmọ wa máa jọba. Ó parí nìyẹn. Ṣé ń gbà ọmọ bá jọba tó bá pàtó fún Fúlàní níyà rẹ o, àwọn Fúlàní ọdún ìyá rẹ náà dé yìí o, ṣé kò ní gbà ọ́ láyè kí wọ́n kán kàlù? Ṣé Fúlàní kan ló ti wá jọba yẹn? Ibẹ̀ ló ti yẹ ká rorí ẹjọ́. Sọ́mọ Yorùbá ti tán lẹ̀ ni Tólúwò tún fẹ́ yàn lólùfẹ́ tó jẹ́ ìdí ọ̀tá ilẹ̀ Yorùbá ló ti lọ jọba, ló ti lọ fẹ́ yàwó. Olórí àwa bímọ tán láàfin. Ńgbà ẹ̀sìn ọba bá jókòó dáadáa, ńgbà ẹ̀sìn ọba bá máa bí oko tó jẹ abódìndé ọmọkùnrin làǹtìlanti, wọ́n wá ní wọ́n yàn lárẹ̀mọ́, wọ́n wá kólẹ̀kẹ̀ sọmọ Fúlàní lọ́rùn nílùú Ìwó ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ ronú o, ẹ ronú o. Kí náà pé ọba Ifẹ̀, Ọọ̀ni abẹ́yẹn jọ o, ẹ̀yin náà má tún lọ fẹ́ yàwó nílẹ̀ Haúsá o. Gbogbo ẹ̀yin ọba tó jẹ́ ọ̀dọ́ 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 lẹ fi joyè, ó ti tó bẹ́ẹ̀, má lọ fẹ́ yàwó lé Haúsá. Game náà ń gbá o, game gidi. Ah, Fúlàní ní wọ́n ní strategy. Wọ́n lè fi 30 years, wọ́n lè fi plan strategy kan. Ìjọ tó bá máa carry ẹ̀ out báyìí bí eré ni. Ìjọba máa carry ẹ̀ out báyìí bí eré ni. Ẹ wo bí wọ́n, ẹ wo ìgbà tó ti wá plant ara wọn sílẹ̀ Yorùbá, tó ti kọ́ kára tó pè ní gàá gàá Fúlàní. Ẹ wo ìgbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ bí eré ni. Tálágbára ẹ̀ka wọn mọ́ ńgbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn governors ilẹ̀ Yorùbá láwọn ṣòfin anti-grazing law, ṣó wá wúlò, ṣó múlẹ̀? Bẹ́ẹ̀ bá rìn lọ, bẹ́ẹ̀ bá ṣọ́ra, ẹ̀yin àti màálù lẹ́jọ́ máa máa pín títì. Anti-grazing law, kódà bí tí wọ́n rí wa fídé, àárín ìgboro ni wọ́n ń kó fún lọ́tí náà kó màálù gbà. Anti-grazing law wá wúlò? Pẹ̀lú ẹ̀ náà, a dẹ̀ rí àwọn olóṣèlú wa tí wọ́n lọ dọ̀bálẹ̀ fún wọn, tí wọ́n lọ yíra lẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wọn. Ó ti yẹ kó yé yín. Àwọn jagabáàmù, jagaboot, jaga gbogbo ẹ̀ tó ń lọ jaga fún wọn, tó tún fún wọn lówó ńlá, torí pé àwọn fẹ́ káwọn jẹ president, kí àwọn wọn jẹ senate president, kí ọmọ wọn jẹ governor, kọ́mọ wọn obìnrin jẹ ìyálọ́jà general gbogbo ilẹ̀ Nàìjíríà, torí pé àwọn náà dá Nàìjíríà fún, àwọn náà jogún Nàìjíríà. Nígbà bàbá wa jẹ president, tíyàwó jẹ senate president, ẹ̀rí pa àti pín ìlú yìí, ìlú ti di one man band.
Àbí ohun tí ẹbí wọn bá dẹ̀ sọ làbẹ́gẹ́, kò sí tó ń jẹ́ pé ń ṣèjọba, family kan là ń sìn ni. Olóyè Bọ̀dé George lórí ọ̀rọ̀ yìí, àwọn náà sọ̀rọ̀ lé lórí, wọ́n fi ẹ̀hónú wọn hàn lé lórí pé kí Yorùbá má ṣe mistake. Àwọn tó ń pariwo ẹ ti ẹ̀jẹ̀ kọ́ ọmọ wa débẹ̀ náà, tó bá débẹ̀ àwa bá wa pé kò jọ́. Ọbásanjọ́ débẹ̀ ẹjọ́ kìíní àná, wàláhì ìjọba Yorùbá ló jìyà jù. Ìjọba Ọbásanjọ́ Yorùbá ló sọ́fà jù, tá a sọ lọ rí pàápàá, torí pójọ́ ọmọ Yorùbá wọ́n ká kọ́ọ̀fù sí lọ́wọ́, àwọn ni wọ́n ń control ẹ̀. Á ti ní ìtọ́jọ́ máa sáyìn táwa Fúlàní àwa Haúsá bá máa support ẹ̀, nǹkan báyìí báyìí la fẹ́ àdẹ̀sọ àdẹ̀sáì, torí pọ́n wà desperate láti dépò. Ìyà máa wá jẹ Yorùbá lọ́dà administration wọn. Ń bọ̀, ẹ̀jẹ̀ agbọ̀n kan tí Bọ̀dé George sọ.
Then Tinubu versus Bode George, what has it got to do with the price of milk? I said to you that if I want to relocate, now, by that time, 78 going to 79, I might go. If we had been shouting, and I am happy the president has signed the new electoral bill. If by whatever chance he gets to the villa, I won't be part of this country. And I'm not joking. I am not joking. I can go to Ghana, live in Ghana, and be watching you with a binocular from afar. You see what will happen. Say this is Alpha Beta in Lagos. It will create some Alpha Beta somewhere to carry your money and carry the thing. His wife will now be Senate president. His son will be governor of Lagos. His daughter will be Iyaloja of Nigeria. Abba. What has he done to prove that he deserves to be honored by anybody in this country? He goes around there. Is how? Nothing personal. In fact, my niece called me, Deola Macaulay. He said, "Ẹ̀gbọ́n mi, you know, some of their people are spinning that he gives me money. That Bola gives me money. Let him bring the money. I will tell him to follow me to Lagos Island. People who are hungry are there." I grew up there in Lagos Island. I went to that popular school, St. John's School at Oloya. Played the local football there. I grew up there, not in Ikoyi here. But we thank God today we were educated. My father was a civil servant in the Ministry of Defense till he retired. My mother was a nurse in the island maternity. They sent me to school. And they thought the rascality of Lagos was so much. So they shipped me to Ijebu-Ode Grammar School. And even if I come back again, I'll go back to Ijebu-Ode Grammar School. Because that was where ethics, the fear of God, what you expect you to be, to live up to be. Money is not everything. It is your character that counts. Because the day you pack up, and you never know, when the angel comes, he says it's time out. Don't tell him, give me 2 minutes. No. You are gone. Remember Alexander the Great, that great general that ravaged the whole world, made so much money, made so much asset. In the end, on his way back home, he fell ill. He called for his doctors. He said, I am likely to die. But make sure that coffin, you put my hands out. Because he started doling out all the assets he has acquired and said they should leave his hands outside the coffin so that people will see that he's going home with zero. Isn't that enough lesson? If he hasn't been to school, let him go and read history. The richest man in Kuwait, the same thing. Had gold-plated aircraft, gold-plated vehicles, gold-plated bed, gold-plated gold bars. When he died, they showed us the little place where he was buried. End of story. So let them have that honor and the fear of the Almighty God to redistribute this stolen money back to the people.
To educate them, to have a first-class health program in this country. Good roads, good life for everybody. Guarantee three meals. And those children in primary school, when we were there, Batariadu Koko Kabo Baka Wire, it was local, it was there. We enjoyed ourselves. We went to school without shoes. And we will go back to that Onola in Isale Gongon to play football barefooted. But all my friends, all my classmates. In fact, in one of his own papers, he said he attended St. Paul's Aroloya. There is no St. Paul's Aroloya. He was lying. Is that the man we want to entrust the resources of this country? We need to take a deep breath and be extremely careful. If he gives you money, collect it, it's your money. But think before you vote.
Ẹni tó lọ Ọ̀yọ́ ló tọ̀yọ́ bọ̀, ẹni tó mojú Ògún ní pabìnírè. Olóṣèlú lẹni tó sọ̀rọ̀, wọ́n ti jọ kówó ìlú ìjẹ́rí, ó mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Bóyá bàbá ti yí padà, wọ́n ti di born again. Ẹ̀gbọ́n tí bàbá yẹn ń sọ, nígbà tí kì í ṣe pé nìkan ni wọ́n dá ayé yìí fún, tóun nìkan fẹ́ jọ lórí ayé, tíyàwó ẹ̀ fẹ́ jẹ senate president, tọ́mọ fẹ́ jẹ gọ́fúnà, tí ọmọ kejì fẹ́ jẹ, ọmọ kejì tiẹ̀ ti jẹ́ already ìyálọ́jà general gbogbo ilẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ á máa wo bó ṣe fẹ́ rí. Àmọ́ nǹkan kan ni mo fẹ́ ká mọ̀ nínú òfin nínú ọ̀la lọmọ pádọ̀rọ̀ ń gbó sí. Ẹ lọ wo àwọn ọmọ Yorùbá bí àti jẹ wọn kiri ayé. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣiṣẹ́, ló kàwé dáadáa, tó gboyè tó dáa, tó jẹ́ márúwá ló parí ẹ̀ sí. Ìmíì wà ń di kabúkabú tí àwọn ọmọ amúgbó tí ò ka kankan tí wọ́n ń ṣe ọ̀gá lé lórí. Jọ̀wọ́ bẹ́ẹ̀ ẹ̀rẹ́ gbọ́dọ̀ gbérò èrò ní kẹ́kẹ́ ilé ní kẹ́ gbé tó náà tún máa ṣe yẹsà kó lè rí nǹkan fi sẹ́nu. Gbàgbèje wọn náà ti tó yàwó ní tí wọn ò lè fẹ́yàwó torí kò sówó, kò sí nǹkan kan. Ṣé ká máa wá kọ̀tínú rúùlù bẹ́ẹ̀? Yorùbá sọ pé ó tó gẹ́, a ò ṣe mọ́. Oníyànṣe o, ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò yìí, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kó yé yín o pé èmi kìíní tí mò ń sọ̀rọ̀ yìí, no going back lọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá rí kí n sọ̀rọ̀, ẹ sáà nígbàgbọ́ pé mò ń ṣe nǹkan kan lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Láyọ̀ bá ń fi orin tá a fi wọlé, bá ń fi parí ẹ̀. Ẹ ṣé o.
Àṣemọ́ o, àwa òṣòwò tí ò pé wa mọ́ láyé. Ìran Yorùbá ò mẹ́rírí, kí ló wá dé tá a fi wá fẹ́ mọ́ wà lẹ́yìn? Ṣé dandan ni? Èwo ni ìbágbé òṣì, ìbágbé wàhálà, ìbágbé ìsọnù, ìbágbé tí Fúlàní ń wọlé tí wọ́n ń pa wá nípa àsọnù? Kí ló dé? Ẹ kúkú jẹ́ kó ní kálukú ó máa lọ. Òwò tí ò bá pé ni ṣé bí ṣe là á jọ̀wọ́ ẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ìran Yorùbá nù. Yorùbá fẹ́ dá dúró. Èyí lọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Muhammadu Buhari gan sọ. Ó ní kí orílẹ̀-èdè àgbáyé kí wọ́n fún orílẹ̀-èdè Palestine ní tá ń pè ní self determination, kí wọ́n dá dúró, kí wọ́n mọ̀ dáṣèjọba ara wọn. Kí ló wá dé títí Yorùbá fẹ́ yàtọ̀? Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjì bí gbogbo wa la gbọ́dọ̀ gbárùkù tira wa. Ẹ jẹ́ ká jọ ṣe o. Ohun tá a gbọ́dọ̀ ṣe ni wípé gbogbo àjọ àgbáńlá ayé, àjọ United Nations, wọ́n fẹ́ ká fọwọ́ sí ìwé àdéhùn, ìwé tá ń pè ní pé mo fẹ́ kí ilẹ̀ Oòduà kó dá dúró, pé mo fẹ́ kí orílẹ̀-èdè Oòduà kó dá wà. 5 million èèyàn la nílò o, 5 million signature la nílò. Gbogbo yín, ẹ tètè wá lọ, ẹ tètè lọ fowókan lẹ́ẹ̀bẹ̀. Ẹ sọ wípé mo fẹ́, èmi náà fẹ́ ilẹ̀ Oòduà kó dá wà. Eléyìí kò ní jẹ́ kó bá ogun wá, kó bá ọ̀tẹ̀ wá. Àwa ò fọ́gun nílẹ̀ Yorùbá o. Bẹ́ẹ̀ la àfọ́tẹ̀ àfẹ́ ìkónilẹ́rú, torí pé lọ́jọ́ táláyé ti dáyé ni Yorùbá ti ń ṣe dáadáa. Yorùbá ò sí lẹ́yìn rí láyé, iwájú iwájú ni Yorùbá máa ń wà. Kẹ́kù ló gbọ́ kó sọ fún toko, kádùn gbọ́ kó lọ rò fún ọbẹ̀, kí dádì ó sọ fún mọ́mì, kí mọ́mì ó sọ fún dádì. Gbogbo ọmọ Yorùbá tàtà, gbogbo ọmọ Yorùbá Lóòótọ́, gbogbo yín, ẹ jẹ́ ká jọ lọ forúkọ sílẹ̀, ká sign signature wa wípé a fẹ́ sẹ́ àníṣẹ́ Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation ló wù wá, Yorùbá Nation la yàn láàyò. Eléyìí ni ó ràn wá lọ́wọ́ lọ́dọ̀ àjọ àgbà ńlá ayé, United Nations, wípé ní tòótọ́, bá a bá ti réyàn 5 million tí wọ́n bá ti bá wa sign sí wípé a fẹ́ dá dúró, a fẹ́ gbòmìnira, a fẹ́ máa ṣèjọba ara wa láìsí wàhálà. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn tó láàmì tó láaka nílẹ̀ kóòtù òjìbí, bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó láàmì tó láaka nílẹ̀ adúláwọ̀, iwájú iwájú lọ̀pẹ́.